Ìwà lẹ́wà, ìwà lẹ́wà o, ìyẹn làwúrẹ́ ẹni. Ìwà lẹ́wà, ìwà lẹ́wà o, ìyẹn làwúrẹ́ ẹni. Oh yeah, ìwà mi, òun lẹ́wà mi. Ìwà rere rere lẹ̀ṣọ́ ènìyàn o. Oh yeah, ìwà lẹ́wà ẹni. Ìwà lẹ́wà, ìwà lẹ́wà làwúrẹ́ ẹni. Mọ̀nàmọ́ná àṣìṣe ìmọ̀lẹ̀ ayé, kàkà kọ́mọ olóore jìn sí kòtò. Ìwà ẹni ló ń tọ́ni lẹ́yìn láyé o. Òwú yeyeye, ìwà lẹ́wà o. Ìwà lẹ́wà o. Ìwà lẹ́wà o, yeyeye, làwúrẹ́ ẹni. Ìwà ẹni yéye lójijì ẹni tó ń bá ní wọlé jáde, tó ń bá ní gbé. Ìwà ẹni ló ń bá ní sùn bá ní jí o. Àhàhà, ìwà mi lẹ́wà mi. Ìwà lẹ́wà o, ìwà lẹ́wà o, làwúrẹ́ ẹni.
So ọ̀rọ̀ mi jọ ariwo létí ẹ nìyẹn o, mò ń pariwo àbí? Sórí n tèmi ṣáà ń tẹ̀mọ́ ẹ létí òun ni wípé bí aládìí ò bá sí nílé, ọmọ wọn ló ń jogún ẹbú o. Ńgbà wọ́n bá wá dàgbàdàgbà tó re bí àgbà ń rè, ta ló máa wọlé dè wọ́?
Màmí, gbogbo ọ̀rọ̀ yín pátá òun ló yé mi yékéyéké, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ nǹkan kan wípé wàhálà ní ti àgbẹ̀ o, orí ọ̀fẹ́ Ọlọ́run òun ló mú iṣu ta o.
Kò burú, nǹkan tèmi ṣáà ń sọ fún ẹ ni wípé mo fẹ́ gbé ọmọ ẹ o, kíákíá dẹ̀ ni.
Ibo lẹ ń lọ? Kí ló kàn ẹ́? Ẹ́ kí ló kàn ẹ́? Mo ń jáde, o ń béèrè stupid question lọ́wọ́ mi, mo jẹ́ gbẹ̀ àbí?
Sister mi, ẹ jẹ́ sọ bí tẹ́ ẹ̀ ń lọ. Ṣé ẹ rí tí Àrọ́mọkẹ́ bá ti dé, mi ò ní cover yín o.
Má cover mi, mi ò
Kẹ́ tètè sọ bí tẹ́ ẹ̀ ń lọ fún mi nísìn.
Kí ló kàn ẹ́ bẹ́ẹ̀?
Kí ni ò kàn mí?
Ẹ́ kí ló kàn ẹ́? Mo ní kó bá mi rẹ ẹran, ò ń béèrè stupid question lọ́wọ́ mi. Àbí mo ti jẹ́ gbẹ̀? Bú ẹran fún mi jàre.
Ibo lẹ ń lọ?
Ìwà lẹ́wà.
Ṣebí ẹ ṣáà mọ̀. Ó dáhùn dáadáa. Ẹ jẹ́ wọ́n mú ìlànà mú ẹ̀yẹ́ pamọ́ dé. Tó bá dé, ṣàwùjọ ẹ̀ àti.
Alága,
Ṣé òun lè? Ó ní sà.
Òun ni kí ni ẹ èwo òun ni alága, ẹ má dáhùn. Èwo ni òun ni?
Mohammed ẹ kò yí ọ. Èmi ò ṣe adá wọn lóhùn, ní dá wọn lóhùn yóò yí ọ nísìn. Nígbà tó bá dé àgọ́ ọlọ́pàá, ọmọ tán.
Àgọ́ ọlọ́pàá kẹ̀? Alága, ẹ má jẹ́ àgbọ̀rọ̀ ìdí bí o. Àgọ́ ọlọ́pàá òyìnbó ìbòdó yẹn lọ́wọ́ wá dùnú o. Mi mọ̀ wọ́n ní o.
Tí mo ṣe ń kìlọ̀ fún yín páàkì. Tí mo ṣe ń kìlọ̀ fún yín páàkì.
Mo ń gbọ́ kìlọ̀.
Mo ní orí òrì ráàyè tó ní gáràjì tiwa. Nígbà tó ọmọ ilé ìtọ́ ọmọ ló ṣe kí ló gbọ́ kadà sí? Àwọn kan padà bójú. Níta lọ́dọ̀ ìgbà yìí kọ́. Jí wọn.
It's okay, it's okay.
Alága, ẹ bá má ṣe yìí, ẹ ti gbé ìgbésẹ̀ tó yẹ lábẹ́ òfin, kò wá yẹ kí ẹ tún mú ìdájọ́ lọ́wọ́ ara yín mọ́. Gbogbo ohun tó yẹ lábẹ́ òfin làwọn máa ṣe pẹ̀lú ẹ̀, and I will deal with him. Yes.
Ẹ má bínú dáhùn. Ṣé ní ìjìyà ti ẹ̀yin ìjọba ọ̀tọ̀?
Tàwa junior ọ̀tọ̀ kọjá rárá o, kọjá ilé ìfẹ́ wọn fẹ́ máa kéré bí yóò bìlà ni. Ẹ wò ó, bẹ́ẹ̀ ṣe máa dín yẹn gan ni kókó. Tàbí yìí rírú ẹ̀ ní páàkì mi yìí. Ọ̀yá, ẹ máa mú lọ.
Alága,
Ẹ máa
alága,
ẹ ṣe gan o. Àbúrò bá sì jẹ́ wò lélẹ̀ kòkòrò bú.
Kí ni ń jóná yìí? Kí làwọn ọmọ yìí gbé kaná tí ń jóná? Gbèsè! Mo dáràn, mo dáràn, ẹran 2000. Rọ́mọkẹ́! Tolú! Rọ́mọkẹ́! Tolú! Ìwọ Ọlọ́run Elédùmarè mà ṣàánú mi. Ibi bàbá tiẹ̀ ń tọrọ ọmọ, ká má tọrọ ọmọ òsì, ọmọ àdánù. Sáwọn ọmọ yìí wọ́n sọ ọmọ ọ̀ranù báyìí ní ìsìn. Àwọn ọmọ òsì tó jẹ́ bàbá òsì ló bí wọn. Bí ìbá ṣe bẹ́ẹ̀ yẹn, ẹran 2000 ọjọ́ fún mi yìí. Tolú! Rọ́mọkẹ́! Wò ó, ẹ bá ṣe ségè fún yín lónìí. Wọ́n á gbádùn.
Ṣòdẹ̀ ṣùọ̀ pé bí gbogbo ọ̀rọ̀ ṣe rí ló ṣe sọ yẹn?
Bẹ́ẹ̀ni sá, kò sí rọ́ńbẹ́.
Bó ti ọkọ mi, ó yẹ kẹ́yìn náà mọ̀ pé mọ́mì ti dàgbà náà, kò yẹ kẹ́ tún máa gbẹ̀mí wọn gbóná.
Well, má pè wọ́n lórí aago, má worry. But to be candid, Tolu, you know you are at fault. Ṣé o mọ bẹ́ẹ̀ ṣá?
Ẹ wo, ẹ ṣáà bá mi bẹ̀ mọ́mì mi kó má bínú. Mi ò ní ṣe irú ẹ̀ mọ́.
Is that a promise?
Yes, it's a promise.
Kí ló ṣe fún sista? Àbí kò sọ̀rọ̀ iná lórí ẹ̀ ni? Bẹ́ẹ̀ni, try it. Ah, switch off for you. Bí a kì í dẹ̀ sinmi díẹ̀, àbí kí nǹkan kan kúkú yọjú sí wọn.
Ó máa better. Ó máa better. Ó yẹ kó jẹ́ kí n rí.
Thank you, sir.
All right, darling. Ti ṣe nǹkan tí ò dáa mọ́, ti ṣe nǹkan tí ò dáa. Ẹ ṣe sá, ẹ jọ sá.
Ìwà mi, òun lẹ́wà mi.
Sista mi, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ fi dá mi.
Kí n fi kíni dá ọgàn, kí n fi kíni dá ọgàn wọlé? Ọdẹ ń bẹ̀ mí látàárọ̀, ń bẹ̀ mí látàárọ̀. Ṣó ṣàlàyé gbogbo nǹkan tó ṣe fún ọ ni?
Sista kò ṣàlàyé. Sista ó ṣàlàyé. Ẹnu ara ẹ̀ ló fi rojọ́, ẹnu ara ẹ̀ náà ló fi jẹ̀bi. Ẹ ṣáà má bínú. Ẹran ọba ló fi ṣu ọba jẹ.
Ẹran ọba kí n la, ẹran ọba kí n la lẹ́nu 2,000 náírà, ṣé lè wájú ọmọdé ni dandan yọ ẹ́ ọmọ tó yìí ó gbọ́n.
Sista, má bínú, mo mọ̀ bẹ́ẹ̀, ṣẹgbẹ́ ìjọ, ẹ má bínú. Ẹ gbà sista, ₦10,000 lélẹ̀, ẹ fi yáfi ẹ, ẹ jọ, òun náà jẹ́ sáṣọrú ẹ̀ ṣòro mọ́.
Wọlé, ó ṣèwọ ni, ó ṣèwọ ni, ìwọ náà mọ ọ̀rọ̀ àrà tí mo lè dá, ó mọ̀ mí, ó mọ̀ mí, ó ṣèwọ ni.
Tolú, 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 ẹ̀mí ló mú pè ẹ́.
Ẹ̀ẹ̀mejì sá.
Ẹ tún máa gbókòó ara ẹ, mo pè é ní ẹ̀mẹ́ta, ó ní mo pè é lẹ́ẹ̀mejì. For crying out loud, can't you be a good example to others?
Mistake ni sir. I'm sorry.
Sister, ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín, tẹ́ bá kó ti tán nu yín, ẹ náà ẹ fà mọ́ra.
Ó wà lè tó báwọn ṣọmọ ẹni lè burú títí ká lè fẹ́kùn pàjẹ́ ni. Ẹ súnmọ́ bí, súnmọ́ bí àfàmọ́ra. Kí ni, kí ni? Jọ̀wọ́ jọjọ kó bó ṣe ń ṣe sọ̀wọ́ tí.
Ẹ ṣe, ẹ ṣe sister.
Wọ́n ní oṣù Òṣì Ọlọ́run ó bá mi dúró tì alájọbí ó gbè wọ́n náà.
Ọlọ́run àpọ́yìn náà ní sọ.
Ó ṣe
Rere lẹ̀ṣọ́ ènìyàn o, òye ìwà.
Tó bá ti jẹun tán, kó lọ sí bedroom, kó lọ shower. Omi ẹ̀ kan ra ṣíbí gbóná yẹn, jẹ́ kó wọ̀n, kó dẹ̀ mix ẹ̀ pẹ̀lú tútù ní kó fi wẹ̀. Jẹ́ kí mi lọ máa relax there nínú room.
Kò sí wàhálà.
All right, that's my boo.
Kò sí wàhálà, mọ́ wà á ti sùn o, kó o sùn léwu lásìkò yìí o.
Ah ah, oorun kẹ̀ níwájú adájọ́, èmi kò tó bẹ́ẹ̀. Mo dẹ̀ síbẹ̀ get àwọn oògùn gan, àwọn energy drink yẹn àtàwọn oògùn tẹ́ pé ó máa jẹ́ kí egun ẹ̀ lè dáadáa. Mo ti fẹ́ get ẹ̀ sílẹ̀.
Ọ̀dà.
All right, dear.
O ṣe wọ́n bá wọ́n bá wọn.
Ìwà, Lẹ́wà o,
Dàkún sí ìyàwó kọ́ yìí. Sí ìyàwó kọ́ yìí. Bí yàrá bá fọmọ gbé mọ, èyí ó lù kan pa. Ní ọmọ ìfẹ́lẹ́ ìwé olórí gbogbo àṣàbí tí mẹ́lẹ́. Wọ́n fẹ́ gbóúnjẹ fún mi, ó fi ìkúnlẹ̀ gbẹ. Gbogbo mi bá lu ẹ̀. Mo ti wá lóògùn. Gbogbo nǹkan ti wà sáńbẹ́. Mo máa fi wá wọn olùsí alágídí òfò. Ìyàwó bú. Àwọn àfi ọwọ́ wà mí. Ó dé o, eégún mọ̀gájí. Ẹ̀yìn àwídé. A bá pè é ìwòkọ̀ ajá ko. Hello.
Ẹ̀yin náà pẹ̀lẹ́ ní kíni.
Kọ́sítọ́mà kan mọ̀mọ́ gbé ọmọ ti di wàhálà, àwọn àti sójà kan yẹn jọ fa wàhálà mi o. Ó ti dogun dọdẹ o.
Kò burú lè sìn. Sọ́mọ kó ti di jẹ́ta náà ti wálé. Ọ̀fìyàwó lé, ọ̀fà àwọn ọmọ lẹ̀ lé, òun sòsì orí ibú káàkiri.
Ebi mọ̀ wá ibẹ̀ ń dídé wá o. Kọ̀ọ̀rọ̀ pọ̀ rárá, gbogbo ẹ ti dàrú pátápátá báyìí, kọ́ lọ́wọ́ ṣàánú wa ni o.
Bí nǹkan kan bá sí, nǹkan kan ò gbọ́dọ̀ sówó lọ́wọ́ rẹ o. Nǹkan kan ò gbọ́dọ̀ sówó lọ́wọ́ rẹ o. Ní ìní gbọ́ sórí tó ọba délé tó wá sòsì ọ̀rọ̀ fún mi. Ọmọ ẹ̀tọ́ ní o, ó mà sàbí o.
Hello, hello. Tó bá ń gbọ́ mi, èmi ọ̀gbọ́ ọmọ o. Nẹ́tíwọ́ọ̀kì bí ọ̀dà rárá. Wàhálà ti wà mí rẹpẹtẹ gbogbo gbogbo ẹ̀ ọ̀yà gbé kébù ní ọ̀dà alájòjú sẹ́mọ̀.
Sáfíìsì ọ̀dà àbí? Sáfíìsì ọ̀dà ọ̀nà ọ̀gbọ́n kan tí ń sọ.
Hello, hello. Ọ̀yọ́.
My boo. Àwọn wo nìyẹn?
Ah, tani ó tún jẹ́? Ẹni awítà àgbọ̀ ọ̀dà akọ náà ni.
Ta ni?
Lókun lóko ní pèmí láti ṣe. Wọ́n wà lóòsì.
Wo má máa dá wọn lóhùn jàre, ó tí ì jẹun tán ni, wọn ò jẹ́ kó jẹ oúnjẹ yìí gbádùn. Èmi ò ṣàfẹ́ gbogbo irú nǹkan báyìí ẹ́.
Má bínú, má bínú sí mi, ń gbádùn rẹ̀.
Pẹ̀lẹ́ jàre, àbí kí n nu ẹ, ṣé kí n fọwọ́ kí n máa fi ìdẹ?
Wọ́n fi dì mí, inú ilé ló ti fi dì mí. Ó ti fi dì mí ta.
Tinú ilé yẹn special nìyẹn. Ah ah, kí náà fi ń ṣe?
Mo ṣe ń jayé.
Ó yá.
Ó ṣeun. Sẹ̀mí ìfẹ́lẹ́.
Àbí kí n jókòó kí n máa wọ̀ ẹ́ lójú?
Wọ́n fi ẹ̀ ẹ̀ ẹ̀
Ìwà lẹ́wà, ìwà lẹ́wà o, làwúrẹ́ ni. Mọ̀nàmọ́ná àṣìṣe ìmọ̀lẹ̀ ayé, kàkà kọ́mọ olóore jìn sí kòtò. Ìwà ẹni ló ń tọ́ni lẹ́yìn láyé o, òwú yeyeye, ìwà lẹ́wà o. Ìwà lẹ́wà o, ìwà lẹ́wà o, yeyeye, làwúrẹ́ ẹni. Ìwà ẹni yeye lójijì ẹni tó ń bá ní wọlé jáde, tó ń bá ní gbé. Ìwà ẹni ló ń bá ní sùn bá ní jí o. Àhàhà, ìwà mi lẹ́wà mi. Ìwà lẹ́wà o, ìwà lẹ́wà o, làwúrẹ́ ẹni. Ìwà lẹ́wà o, ìwà lẹ́wà o, làwúrẹ́ ẹni.
Ọjọ́ ti lọ tó báyìí.
Kí ló ṣẹlẹ̀? Kí ni time?
Ilẹ̀ ti ṣú gan. Wo ilé yá.
Ilé wo ló yá?
Kí ni?
Ilé wo ló yá time yìí?
So ọ̀wá ago ni.
Past one.
Àṣàbí ó ti máa béèrè mi. Ah, jẹ́ máa lọ, jẹ́ máa lọ, jẹ́ máa lọ.
Èwo ló ń já ṣàbí?
Ìyáálé rẹ̀.
Time ti lọ na, this is past one, ó lè lọ lé mọ́.
Dákun, jẹ́ ń lọ.
Ilé ibo? Ó lè lọ lé ní time yìí jọ.
Ọjọ́ ti lọ.
Bó o lè lọ sẹ́ni ìwé sùn.
Wọ́n lọ mo tún mọ ìwọ náà mẹ́ta fi wọ́n lọ láàárín sí mẹ́rin bú jẹ.
Ọjà tí Mr. David wá gbà, ṣé ẹ ti supply wọn?
Bẹ́ẹ̀ni ma, a supply wọn.
Oh good. Gbà gbélé lọ fún Lára. Ah, ah. Ọ̀rẹ́ mi, it's been a long time. Ó pẹ́ ta ríra o. Kí ló ṣe tó wá sí party Amina?
Mo kúkú gbé pé kí n lè wá.
Mo kàn ní little delay ní business trip tí mo lọ last ni. Ó dẹ̀ mọ̀ wípé Yorùbá ní ọ̀nà ọ̀fun, ọ̀nà ọ̀run ni.
Yes, that is true. But báwo wá ní business trip yẹn? Hope it went fine.
Oh, I thank God. Olúwa ṣeun.
Alihamdulilayi, alihamdulilayi. Olúwa ṣeun.
Kí ni mo rí tí mi ò sọ fún ẹ? Ni mo bá rí Níyì ní Heathrow Airport. Ọmọ tó bá rí bọ̀bọ̀ yẹn. Ha! Oh my goodness, bọ̀bọ̀ yẹn ti jẹun lọ bàjẹ́bàjẹ́. Ṣé o ti.
Oh! Mi ò like ẹ o. Ó ti jẹun lọ, kí ni tèmi pẹ̀lú yẹn? Ṣé mo sọ fún ẹ pé ọkọ mi ò tọ́jú mi ni? Àbí mo sọ fún ẹ pé ọkọ mi ò ṣe ẹ̀tọ́ ẹ̀ ní orí mi lásìkò tó yẹ?
Wá tẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀ tán náà kó tó máa dá gbogbo ọ̀rọ̀ sílẹ̀.
Má bínú o, mò ń gbẹ́ o, Madam Matchmaker.
Eh? Èmi mo ti di Madam Matchmaker lọ́dọ̀ ẹ̀ sìn.
Yes now, you are. Ṣé fún mi you are. Do you know the person we are talking about here? Niyi Mani. Niyi was my boyfriend in the past. And when it's time for me to settle down with my husband, I did that with my destined crown. Àgbà tí mo ti fẹ́ ọkọ mi, Oyèwọlé, kò ever fi ìyà jẹ mí rí, mi ò ever complain of anything. Did I?
I know you never did. But what of the other issue?
Oh, I see. Oyún àbí? Ọ̀rẹ́ mi, Ọlọ́run ló ń ṣọmọ. Tó bá yá, Ọlọ́run máa ṣe. Kí ni kán fún ẹ kó mú jàre? Búkì!
Àlejò kẹ̀. Èmi ò máa kí ń ṣàlejò mímú kẹ̀.
Kí ni? Mi kọ́ ló ń bá sọ, ó máa mú nǹkan. Oh, Búkì, ó mọ nǹkan tó máa ṣe fún mi sìn, wàá lọ bá mi get apple juice tó tutù dáadáa. Wàá dẹ̀ kọ́ sí account mi.
Mo ní kọ̀.
Wàláhì, àwọn sọ́jà ò ní dáa láéláé. Lẹ́sù báàgì kọjá èèyàn kan tí wọ́n sì wá sọ lúwẹ̀ di kíní yìí. Ọlọ́mọ mọ́mọ́ ìjà ṣìṣe láyé wa tá a wá yìí o. Ìyá Rónkẹ́.
Ṣé ìṣe pé wọ́n ń lu gángan lórí ìwọ ọmọkùnrin?
Gángan wẹ̀.
Bí ìbá ṣe bẹ́ẹ̀, dandan ni kí á lóde tẹ́ ẹ̀ sọsọ kótókótó rádaràda lẹ́nu. Kí n tèmi gan, kí ló dé?
Gángan wẹ̀.
Ẹ bí ìbá ṣe bẹ́ẹ̀, ṣé ẹ kẹ́ máa sọ kótókótó rádaràda lẹ́nu? Kí ló kàn mí?
Ẹlẹ́dàá mi, orí mi, Ọlọ́run mi tó dá mi wálé ayé. Ayé ìmọ̀ burú gan o. Bó o dúró, wọn ò lò dúró. Bó o bẹ̀rẹ̀, ayé ò lò tún bẹ̀rẹ̀. Bó bá wá bùṣe gàdà tó bùṣe gẹ̀dẹ̀ tó lóṣò, wọn ò tún fi ọwọ́ bọ̀. Kí láti bẹ́ẹ̀ sílé ayé gan sí ná?
Wàhálà ti yín nù, bàbá táyé ń ṣe. Bó o wá ni?
Bó o ní kíni?
Bó o ní kíni kíni?
Ìyá tó rópin ayé.
Ìwọ àti ta ni? Ẹ ṣé kò tí ì tójọ́ mẹ́rin tó ti kó lé ní ìsìn? Ṣó fún mi lówó oúnjẹ? Dá mi lóhùn, ṣó fún mi lówó?
Àmọ́ wàá dáràn ọlọ́mọ wàá ṣàánú mi o. Ẹ ní kílẹ̀ ẹ̀ bẹ́ẹ̀ fi tó gbẹ̀yìn lọ́rùn báyìí nà. Ẹ obìnrin sáá. Ẹ bá a fọ̀tún tẹ́ní, tá a fòsì tú ṣòkòtò. Àwọn olóòtú rí tán rò náà ni. Ẹ dàkún bá bẹ́ẹ̀ ó ti ń lò. Ṣé ẹ dè mọ́nú sálángá tẹ́ sí iye ẹ̀ta ni?
Wàhálà ti ẹnu. Bọ́mọ̀ kó sálángá, bọ́mọ̀ kó sọ́kàwé, ìyẹn ò kàn mí. Tèmi kò sáà fún lówó.
Bọ́ọ̀bà pa mí lọ pa mí bẹ́ẹ̀ yẹn gbùdú mi òkè báyìí kọ́ bọ̀ lè jáde àpò.
Ìyẹn lọ wà ní bá mi sọ o, ọ̀ fún mi lówó oúnjẹ láàárọ̀ yìí. Lẹ́mi àti ẹ.
Níbo?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, mo múra rẹ lẹ̀, ọ̀ fún mi lówó.
Má jẹ́ fọkùn tó mọ́ra.
Fọ́, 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 fọ́ bá tó fọ́, fọ́ bá tó fọ́.
má jẹ́ tí wọ́n bá tẹ kó. ya, ya, tí bá fọ́, Ẹ tó kù bá lọ wá.
Tó.
Ìbílẹ̀ ní tó lọ pé ọsùn tó ti lọ wá ọmọ ara.
Àgbàyà, àgbàyà.
Ọmọ sísè.
Ọ̀ fún lówó oúnjẹ, ọ̀ fún mi.
Tí wọ́n fẹ́ kán mi kankan.
Níwà àti ta ni.
Ẹ tó
kù bá lọ wá. Àgbàyà játijàti làámọ̀.
Ń gbé yẹn bá làwọn ẹsẹ̀ yẹn lọ́dọ̀ gbọ́dọ̀ Tí wọ́n máa rán orí rẹ̀.
Ẹ ìwọ làámọ̀. Làámọ̀, làámọ̀.
Èmi ò ní làámọ̀.
Ìmọ̀ owó mi.
Níbo ló dùn ún mẹ́tẹ́lẹ̀ jẹ kọ́pọ̀ ò lè rí mọ́.
Obìnrin tó sùn
Ìgbà tí mo yẹ èsì àbájáde àyẹ̀wò tá a ṣe lórí àìrọ́mọbí yín, mo rí i pé medically ẹ̀yin méjèèjì kò sí nǹkan tó wrong pẹ̀lú yín.
How, doctor? I don't understand you. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè ṣàlàyé fún wa kó yé wa yékéyéké?
Ìdùnnú mi, farabalẹ̀ náà. Doctor, tí mo bá máa gbọ́ yín dáadáa, ṣé nǹkan tí ẹ mí ni pé Kò sí àìsàn kankan àbí àrùn kankan tó wà lára mi àbí ìyàwó mi tó lè fa kí a máa bímọ.
Honestly, kò sí kankan.
Incredible. But why the unnecessary delay, doctor?
Madam Sherry, there are lots of medical issues tí èmi lè máa discuss pẹ̀lú yín, and that makes our motto more meaningful: we cure, God heals. Nǹkan tí màá kàn advice yín ẹ̀yin méjì ni pé ẹ jẹ́ kí ìgbàgbọ́ wa kó rọ̀ mọ́ Ọlọ́run dáadáa, kẹ́ máa gbàdúrà, láìpẹ́ láì jìnnà nǹkan tá à ń fẹ́ Ọlọ́run á ṣe fún wa.
Allahumma àmín o.
Ẹ ṣé, dókítà. Ẹ̀yin gangan ni mo máa kí pé ẹ kú akitiyan yín lórí ọ̀rọ̀ èmi àti ìyàwó mi. The way things are now, a jẹ́ pé a máa pàdé ní club lálẹ́ nìyẹn.
Club? Mo ń tẹ̀lé ẹ lọ.
Irọ́, ìdùnnú mi wo ṣe má ṣèyọnu. Ah ah, you are safe. Ah, wo jẹ́ n sọ fún ẹ, kò sẹ́ni tó lè gba kọ́ńbó lọ́wọ́ ọmú láéláé. Níbo ló ní gbègbè fẹ́ sọ gbègbè ẹ̀ kalẹ̀ sí? Ó dẹ̀ dá mi lójú ṣáká pé kò sẹ́ni tó lè gba irú lọ́wọ́ iná. Baby girl, relax. You don't need to worry about anything.
You mean I should relax?
Relax, yes.
Madam, ìyẹn ni pé ẹ tún trust èmi náà nìyẹn o. Anyway, ṣe rí gbogbo ìpàdé tí àwọn máa ń pàdé ní club kọ́ ló máa ń dá lórí erékeré. Most cases, strictly business.
Ẹ tiẹ̀ máa wò ó ti yín. Èmi máa tiẹ̀ ń ṣeré mà ní. Lóòótọ́, agbómájẹ̀gbé ajá kan ọ̀sán. Bí ìtìfẹ́ tèmi kọ́ ọ, mo trust ọkọ mi. I'm just pulling his legs.
Àfi bẹ́ẹ̀ o.
Ó dáa, dọ́kítà, ẹ ká máa lọ́nà àárín.
Ìwà lẹ́wà.
Ṣé o mọ̀ pé 7 days ló wà nínú week kan?
7 days make one week ni.
Ṣé wàá rí 7 days yẹn, mo fẹ́ kó máa lo 5 days nínú ẹ̀, kó máa lò lọ́dọ̀ mi, kó dẹ̀ máa lo 2 days tó kù lọ́dọ̀ ìyálé mi Àṣàbí. Àbí kí ni nǹkan tó tún wá? Wọ́n ṣàti bí gbogbo ọmọ inú wọn so kó jọ nítorí Ọlọ́run, kó jẹ́ kó parapọ̀, kó lè jẹ́ kémi náà kí n lóyún, kí n fi inú mi, kí n fi ṣoyún, kí n dẹ̀ fẹ̀yìn mi gbọ́mọ pọ̀n. Kan tí mo fẹ́ nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ Bísí, Bísí.
Yes.
Ah, tó bá ti ń sọ̀rọ̀ mo nìfẹ́ kọ́ mọ́ sọ̀rọ̀ débi Àṣàbí rárá rárá. Bẹ́ẹ̀ ni, ah, ẹ̀yin fèmí àti ẹ̀rẹ̀ kájọ mọ́ po, ẹ̀yin fẹ́ kọ́ mọ́ sọ̀rọ̀. Ah, Àṣàbí ó gbóná, ah, ó gbóná jà para lọ.
Jọ jẹ́ ká gbọ́ràn jọ.
Ó sì ọmọ ẹ̀ máa lè.
Ẹ ewo tó máa lè, ewo tó máa lè, ọmọ tèmi sọ máa lè. Táwọn nǹkan tẹ́yìn kan fún èwe tí yín ṣe.
Èwe tèmi dà.
Èwe tiẹ̀ wò ló.
Èwe tèmi dà o. Ẹ ebi wọn náà máa di mi lọ́wọ́ tó máa jà mí lólè tó máa mọ́ mi. Ẹ ààrẹ ẹ̀rọ àṣírí ní tú díẹ̀ díẹ̀ yìí.
Àṣírí kí ni ń tú? Àṣírí kí ni ń tú? Bí wọ́n bá jẹ́ bàbá tó dáa ni tó ń gbélé nígbà tó yẹ kó gbélé, ọmọ ò ní lọ kẹ́gbẹ́kẹ́gbẹ́, kò ní máa wùwàkuwà àti kó máa rìn kiri bí ẹ tẹ́sẹ̀ bí ẹ tó ṣe tó tó jẹ ẹsẹ̀ adìyẹ.
Yóò tó yín ti wá
Ìwà rere rere lẹ̀ṣọ́ ènìyàn o, òye ìwà lẹ́wà ẹni. Ìwà lẹ́wà o, ìwà lẹ́wà yeye làwúrẹ́ ẹni. Mọ̀nàmọ́ná àṣìṣe ìmọ̀lẹ̀ ayé, kàkà kọ́mọ olóore jìn sí kòtò. Ìwà ẹni ló ń tọ́ni lẹ́yìn láyé o, òwú yeyeye ìwà lẹ́wà o. Ìwà lẹ́wà o, ìwà lẹ́wà o, yeyeye làwúrẹ́ ẹni. Ìwà ẹni yeye lójijì ẹni tó ń bá ní wọlé jáde, tó ń bá ní gbé. Ìwà ẹni ló ń bá ní sùn bá ní jí o. Àhàhà, ìwà mi lẹ́wà mi. Ìwà lẹ́wà o, ìwà lẹ́wà o, làwúrẹ́ ẹni. Ìwà lẹ́wà o, ìwà lẹ́wà o, làwúrẹ́ ẹni. Ìwà rere rere lẹ̀ṣọ́ ènìyàn o, òye ìwà lẹ́wà ẹni. Ìwà lẹ́wà o, ìwà lẹ́wà Ṣiṣẹ́ ìmọ̀lẹ̀ ayé, kàkà kọ́mọ olóore jìn sí kòtò. Ìwà ẹni ló ń tọ́ni lẹ́yìn.